A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀mádẹ.
Àjọ Socio-Economic Rights and Accountability Project (SERAP) ti ké sí ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio àti agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas kí ó tètè ṣe ìwádìí ẹ̀sùn tí ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Ibrahim Oyo ṣe fún àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ fún ìwádìí àti ìbániṣẹjọ́ ẹni ìwà ìbàjẹ́ bá ṣí mọ́ lórí. Ọ̀sẹ̀ tí ó kọjá ní aṣòfin Oyo láti Jigawa ṣe ẹ̀sùn wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ ń san mílíọ̀nù 1 sí mílíọ̀nù 3 náírà kí wọ́n tó lè ṣe àgbékalẹ̀ àbá wọn sí ilé ìgbìmọ̀ Green Chamber, ṣùgbọ́n àwọn akẹgbẹ́ rẹ̀ ní ilé aṣòfin da ẹ̀sùn yìí nù bí wọ́n ti ní Oyo gbọ́dọ̀ fìdí ẹ̀sùn rẹ̀ múlẹ̀ nígbà ìpàdé ọjọ́ mìíràn. Pẹ̀lú èdè Haúsá ni a gbọ́ wípé Oyo ní láti ìgbà tí wọ́n ti yan òun gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ ní ọdún 2015, kò sí ẹní fún un ní àbá láti ṣe àgbékalẹ̀ rí, àti wípé gbogbo àbá, bill àti ẹ̀dùn ọkàn petition ni wọ́n ń san owó lé lórí. Ó ní lẹ́yìn tí ènìyàn bá san mílíọ̀nù 1 sí 3 náírà fún àgbékalẹ̀ àbá, ènìyàn tún gbọ́dọ̀ máa tọpinpin ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ láti gba àbá yìí wọlé. Lójú-ẹsẹ̀ ni àwọn adarí ilé ìgbìmọ̀ tako aṣòfin yìí bí wọ́n ti ní kí ó pèsè ẹ̀rí láti fi gbé ẹ̀sùn rẹ̀ nídìí tàbí kó ju kí wọ́n fi ránṣẹ́ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ olùbáwí. Nínú àtẹ̀jáde ọjọ́ Àbámẹ́ta láti ọ̀dọ̀ alūkkóró ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Hakeem Rotimi tí ìgbìmọ̀ tí Tajudeen Abbas ń darí ni wọ́n fi ṣàlàyé wípé àwọn ti kófìrí ìròyìn tó gbòde láti ọ̀dọ̀ Ibrahim Oyo. Wọ́n ní ẹ̀sùn yìí kò tí ì fìdí múlẹ̀, bí wọn kò bá sì yànnàná rẹ̀ ó lè fa ìtàbùkù láti ọ̀dọ̀ aráàlú sí ilé aṣòfin nítorí irúfẹ́ ọ̀rọ̀ báyìí gbọ́dọ̀ ní ẹ̀rí tó dájú kí wọ́n sì ṣe àgbékalẹ̀ rẹ̀ sí ibi tí ó yẹ fún ìwádìí. Wọ́n ní ilé ìgbìmọ̀ jẹ́ iléeṣẹ́ ìjọba tí wọ́n ṣe àgbékalẹ̀ pẹ̀lú ọwọ́ mímọ́ láti ṣe àgbéyẹ̀wò àbá títí yóò fi di òfin. Fún ìdí èyí, wọ́n gbọ́dọ̀ ṣe ìwádìí ẹ̀sùn wípé owó rìbá gbọ́dọ̀ tẹ̀lé àbá. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná ní ìlú Àbújá ní adarí ilé kékeré Minority Leader Kingsley Chinda ti da ẹ̀sùn yìí nù bí ó ti ní ilé aṣòfin ń retí láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Oyo. Ó ní òun ti wà ní ilé aṣòfin fún ọdún 14, òun kò san kọ́bọ̀ rí kí wọ́n tó gba àbá rẹ̀ yẹ̀ wò, àbí báwo ni ọmọ ilé ṣe máa san owó kí wọ́n tó gbọ́ àbá rẹ̀, ta ló ń san án fún? Èyí ló mú àjọ SERAP máa rọ Akpabio àti Abbas kí wọ́n dárúkọ ẹni tí wọ́n bá ká wípé ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ ṣe sí lọ́wọ́, kí wọ́n sì rí i dájú wípé wọ́n gba gbogbo ọrọ̀ tí ó fi ìwà ìbàjẹ́ kó jọ. Bákan náà ni wọ́n rọ àwọn adarí ilé aṣòfin láti dáàbò bo ẹní ṣe òfófó whistleblower Ibrahim Oyo tí ó ṣe ẹ̀sùn yìí lọ́wọ́ ìpalára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ti padà sí Nàìjíríà lẹ́yìn ohun tí ọ́fíìsì rẹ̀ ṣe àpèjúwe ní ìsinmi ráńpẹ́ ní ìlú London. Akpabio tí ó dé sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ìlú Àbújá láàárín aago 4 ìdájí òní ọjọ́ Ajé ní àwọn sẹ́nẹ́tọ̀, amúgbálẹ́gbẹ̀ẹ́ àti alátìlẹyìn rẹ̀ wá pàdé amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ìròyìn ní ìpadàbọ̀ rẹ̀ ti fi òpin sí oríṣiríṣiì àhesọ tí wọ́n ń gbé pòyì ẹnu wípé ààrẹ ilé ìgbìmọ̀ wà lórí àkéte àìsàn, ó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé-ìwòsàn ìlú London. Àhesọ yìí ń wáyé lẹ́yìn tí wọ́n kópa nínú ìpàdé ẹlẹ́ẹ̀kẹfà àwọn agbẹnusọ ilé ìgbìmọ̀ tí ó wáyé ní Geneva, Switzerland, bẹ̀rẹ̀ láti ọjọ́ 29 sí ọjọ́ 31 oṣù keje kí ó tó wá tẹkọ̀ létí lọ ìlú London. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó dé, Akpabio ṣèlérí fún ọmọ Nàìjíríà àti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní pẹrẹu pẹ̀lú àrà ọ̀tọ̀ bí ìpàdé bá ti bẹ̀rẹ̀. Bákan náà ni ó gbè lẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí aṣojú níbi ìpàdé tí ó wáyé ní Geneva bí ó ti ní ó jẹ́ ara ìgbìyànjú àti mú kí ìṣèjọba tiwa-n-tiwa walẹ̀ jìn pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ka ìjọba ìyókù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí.
Aṣojú orílẹ̀-èdè United States ní Nàìjíríà, US Mission, ti fi àṣẹ kan léde fún àwọn tí ó fẹ́ gba ìwé ìgbélùú visa wípé wọ́n gbọ́dọ̀ ṣe àfihàn orúkọ àti ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ tí wọ́n ti ń lò láti ó kéré tán ọdún 5 sẹ́yìn gẹ́gẹ́ bí ara gbèdéke àti rí òǹtẹ̀ lórí ìwé ìgbélùú. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Mission ti ṣe àfihàn yìí lónìí. Èyí ń wáyé bí US Department of State ṣe ṣe àfihàn ìgbésẹ̀ wọn àti mú ètò ààbò le sí i nípasẹ̀ àyẹ̀wò fínnífínní. US Mission ní ọmọ Nàìjíríà tí ó bá fẹ́ fi orúkọ sílẹ̀ fún visa gbọ́dọ̀ pèsè àlàyé lẹ́kùn-únrẹ́rẹ́ gbogbo ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wọn sí orí DS-160 Visa Application Form. Wọ́n ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá kọ̀ àti tẹ̀lé ìlànà yìí tàbí pa orúkọ dà lè mú pàdánù visa nísìnyìí àti lọ́jọ́ iwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.